Aha. Ẹ kú déédéé wòyí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ojú òní tiwa o, àní faragbàwẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi nílé oko lẹ́yìn odi, bóyá ní Nàìjíríà, láfíríkà, diaspora, ẹ dákun, ẹ mà jẹ́ ká ṣọ́ra. Assumption máa ń pa wá, a máa ń dáyà jára wa jù, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní diaspora. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká monetize life ara wa mọ́. Life ló kù tá à monetize yìí. Àwọn èèyàn, àwọn àgbẹ̀ òkulẹ̀ lọ oko taratara mọ́ tẹ́lẹ̀. Ntẹ́ tó wá gbọ́ tẹ̀ ń sọ yìí lágbára. Gbogbo ntẹ́ ń sọ yìí ò dẹ̀ rí bẹ́ẹ̀ mọ́. Ó lójú nǹkan tírú wa lè máa pariwo sórí íńtánẹ́ẹ̀tì náà. Àwọn èèyàn wa ò fìgbà kankan kúrò nínú igbó báyìí. Tẹ́ bá gbọ́ pé nǹkan kọ̀ọ̀kan ń ṣẹlẹ̀, bóyá àwọn ibi tí èrò ò sí tán, torí pé àwọn èèyàn tó wà nínú igbó ọ̀hún náà ò pọ̀, because ọwọ́ ara wọn náà ti ń jẹ. Kì í kò ẹ rí i pé mo ti ń pariwo ti pẹ́ pé káwọn governor wa kí wọ́n pawọ́ pọ̀, kí wọ́n máa ná nínú security money wọn fún àwọn oníjàngbara tí wọ́n kóra wọn, àwọn oníjàngbara tí wọ́n kóra wọn jọ yìí. Ṣùgbọ́n gbogbo wọn náà tá à ń sọ yìí, inú igbó náà wà. Ẹ̀dẹ̀ wá ń sọ bí ẹni pé wọ́n ti àti ká wa mọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá. Wọn àwọn Fúlàní ti wà ní gbogbo, wọ́n fẹ́ pa wọ́n run. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n tó ń dá oko ẹ̀ tó fẹ́ kí wọ́n lọ oko yẹn mọ́. After all, gbogbo wa náà tá a ní èèyàn ní ibẹ̀ yẹn lẹ́ẹ̀lẹ́ sọ pé káwa bàbá tá a jẹ́ bàbá yín ká padà oko. Gbogbo wa náà lájọ láwọn ọmọ ní ìlú òyìnbó. Ẹ lè sọ pé ká padà oko. Kò sì ságbẹ̀mọ́ lóko, gbogbo ará oko ló ti darí wálé yìí. Ìyẹn yẹn kọjá bó ṣe yẹ nílẹ̀ Yorùbá sìn. Ó yẹ kí gbogbo yín náà mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wàláì, ẹ lọ bèèrè lọ́wọ́ anybody, 85% iṣu tá à ń jẹ, tá a máa lọ rà ní Bódìjà tàbí tá a máa wá rà ní Bẹẹrẹ ń bì ní àwọn kí ni wọ́n ń porúkọ ẹ̀ tán ti ń ta iṣu ń bì báyìí láfta Bẹẹrẹ, wàláì, 85% wọn, ilẹ̀ Haúsá náà ti ń wá. A dẹ̀ fẹ́ kómi, a fẹ́ ní òmìnira. Ó wù wá láti ní òmìnira. Gbogbo wa, ẹni tí ó ń wá òmìnira through Yorùbá Nation wọ́n wà. Àwọn tí ó ń wá òmìnira pé kó tiẹ̀ jẹ́ wípé wọ́n máa regionalize wa ni wọ́n wà káàkiri káàkiri bẹ́ẹ̀ yẹn. Mi ò dẹ̀ blame ẹnìkankan lórí nǹkan tá à ń wá yẹn, torí gbogbo wa náà láti rí wípé Nàìjíríà ti expire. Ṣùgbọ́n ọwọ́ líle ò ṣeé mú mọ́ báyìí. Ọwọ́ líle kò ṣeé mú mọ́ báyìí. Gbogbo wa láti wálé, á padà wálé, á bára wa sọ̀rọ̀ ni. Ẹ dákun, ibo ni àwọn pààyàn-pààyàn yìí wà? Níbo ni wọ́n wà jù láyé? Ṣé bílẹ̀ Haúsá ni? Wá ìtọ́ jẹ́ pé 85% ilẹ̀ oko ilẹ̀ Haúsá o, 85% iṣu ilẹ̀ Haúsá wá ìtọ́jẹ́ ìlàjẹ nílẹ̀ Yorùbá. Kò síjọ́ kankan mọ̀ gbọ́ pé wọ́n gbé èèyàn 15, wọ́n lọ pa àwọn èèyàn 500 níbì kan, wọ́n pa èèyàn 200 níbì kan níbẹ̀ ní north. Ó ṣe jẹ́ iṣu tiwọn ló tún enough láti feed wọn kí wọ́n tó wá tà fáwa lé? Ẹskísà, ẹ lọ sí Bódìjà, ẹ lọ sí ibi tí wọ́n kó ọjà wa náà lọ lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́, tí wọ́n kó ọjà wa ṣáṣá yẹn lọ lẹ́gbẹ̀ẹ́ Ọ̀yọ́. Ẹ dẹ̀ wá sí ẹ wá sí géètì mi báyìí, ẹ wá sí Bẹ̀rẹ̀ mi báyìí, ibi tí wọ́n ti ń ta ṣúta kankan yẹn, tàbá tá ti ń ta, ẹ wá sí abẹ́ bíríìjì káàkiri níbi tí wọ́n ti ń ta tata gbogbo ẹ̀ yẹn. Wàláì, tẹ́ ẹ bá dé àwọn ibi tí wọ́n ń já àwọn ata nǹkan kan yìí sí, tẹ́ ẹ bá dé ṣáṣá, àwọn mọ́tò ọmọ Yorùbá tẹ́ máa rí tí wọ́n láwọn àwọn kọ̀ọ̀kan tí wọ́n dá oko ata díẹ̀díẹ̀, àwọn tó sì ń dá oko ata yẹn náà, àwọn alágbàṣe kan tá à ń gbà ṣiṣẹ́ ni, kì í ṣàwa là ń dá mọ́. Àwọn náà ń dá tẹ́ ń kó wá sí ìgboro, pick up ni wọ́n èkó, ẹlòmíì ò fi taxi kó tiẹ̀. Gbogbo tírélà tẹ́ ẹ bá rí, even tírélà epo, wọn ó dẹ̀ dé ata, wọn ó dé mọ́ láti iwájú báyìí, wọn ó dé mọ́ wá báyìí, wọn ó dé mọ́ wá báyìí yípo báyìí, wọn ó sì tún dé mọ́ apá déwájú. Tírélà epo kan tó load tàbí tó jẹ́ empty tí ń bọ̀ àkó epo tàbí tó ń bọ̀ àjá epo, ẹ lè rí 50 apẹ̀rẹ̀, apẹ̀rẹ̀ ńláńláńlá, ẹ lè rí 50 apẹ̀rẹ̀ tí wọ́n ó dì yípo ẹ̀. Àwọn ní ó dẹ̀ ń pa jù, àwọn ni wọ́n ní problem jù. Kí ló ṣe wá jẹ́ pé àwọn ni wọ́n tó ń bọ́ àwa? A dẹ̀ fẹ́ dá dúró. Èmi mọ̀ pé tí mò ń wí yìí yóò bá àwọn èèyàn kan jà fún. Kì í ṣe gbogbo ọlá lè dánú rò, kì í ṣe gbogbo ọlá tó ní àròjinlẹ̀ yẹn náà. Ẹ rí i pé kì í ṣe pé mò ń sọ wípé ń sìn pé àtò dá dúró kọ́ ni tí mò ń sọ bọ̀. Mò ń sọ pé ká má fi ara nira wa lórí afẹ́ dá dúró yìí. Àṣejù ti pọ̀ jù lórí assumption wa níta àti ẹ̀rí rárá. Á dẹ̀ sọ pé ó ti ṣẹlẹ̀ o, wọ́n ti kó mọ́tò 10 débì kan o. Wọ́n ṣé àwọn èèyàn tiwa ò sí inú igbó ni? Ṣé gbogbo tí ń bẹ nínú igbó ni ká máa sọ fún yín lórí íńtánẹ́ẹ̀tì? Ẹ́ ṣé gbogbo tí ń bẹ nínú igbó náà, àwọn bàbá wa gan máa ń sọ pé wọn ìrájẹ kúrò, ṣé gbogbo tí bá ń bẹ nínú igbó náà la máa sọ fún yín ni? Àbí kí ló dé yìí tó wá jẹ́ pé bẹ̀yẹ tó ti ń dẹ́rù ba àwa tá a wà ń lé? Kí ló tó jẹ́ pé bẹ̀yẹ lẹ tó ti ń dẹ́rù bà wá? Ṣé ẹ fẹ́ kí ẹ tí ẹ fẹ́ kágbẹ̀ ó ṣe, kí àgbẹ̀ ó ṣe nǹkan kan mọ́? Ṣé bí oko wa ló dilẹ̀ táwọn Fúlàní fi ń rọ̀wọ̀? Tó bá jẹ́ pé gbogbo igbó yẹn làwọn èèyàn ń sán tán ń dáko sí ni, ibo ni Fúlàní ó rí farapamọ́ sínú gbogbo igbó táwa nìyẹn? Mi rò pé igbó kan wà tó tó háàfù Sambisa. Àwọn èèyàn tí kì í dẹ̀ ṣe èèyàn mọ́, àwọn ni wọ́n kọ́nú ẹ̀. Bẹ́ẹ̀ náà ní káàkiri káàkiri nílẹ̀ Haúsá. Ní kí ló ṣe wá tó ń ṣẹ́kù fún wọn tó fi jẹ́ pé tiwọn ni wọ́n fi wá ń bọ̀ wá? Ṣé tá a bá tọ́lọ́mbà wa tiẹ̀ wá ṣe náà ń sìn, bóyá àti ẹ̀ wá ní restructuring or àwa restructure tán, ẹ dákun torí Ọlọ́run, ṣé oúnjẹ wọn yẹn náà la máa depend lé lórí ni? Gbogbo wa ò wá sọ yẹn mọ́, àfi ká máa dẹ́rù bara wa. Wọ́n ní wọ́n ti ń bọ̀ níbì kan, wọ́n ní wọ́n ti wà ní kinní kan, wọ́n ní wọ́n ti ṣe kinní kan. Kí ló dé? Kí ló lè tó bẹ́ẹ̀? Kí ló lè tó báyìí? A kàn ń dẹ́rù bara wa. Gbogbo àwọn governor ilẹ̀ Yorùbá, mi ì tí gbọ́ pé wọ́n lájọ àjọsọ ọjọ́ kan rí pé kan tiẹ̀ jókòó pé òkè, kí la lè máa ṣe láṣepapọ̀ tí ó máa tu ìlú yìí lára lọ́dọ̀ tiwa ńlẹ̀ Yorùbá yìí. Mi ì gbọ́ pé wọ́n ṣe rí, mi ì gbọ́ pé irúpàdé yẹn wáyé rí. Bó ti kó tiẹ̀ jókòó ṣe bígbà kan wà tí Lagos State tí wọ́n ń ṣe, tí wọ́n ń dáko in conjunction pẹ̀lú state kan nílẹ̀ Haúsá tọ́jọ́ ń gbin rice. Ok, ṣé rice nìkan làwa ń jẹ nílẹ̀ Yorùbá ni? Gbogbo àwọn oúnjẹ tá à ń jẹ jù yẹn, kí ló disturb àwọn governor wa láti ran àwọn èèyàn lọ́wọ́ gidi kí wọ́n padà sóko? Èèyàn lè padà sóko bó bá jẹ́ pé nítorí fáànù ni náà, ó lè ra fáànù, ó lè ra generator kékeré. I better pass my neighbor. Ó lè rà because owó tó o fi ń san. Ok, àwọn ibì kan wà nílẹ̀ Yorùbá ń sìn, wàláì, ẹ lè gba three bedroom ní 50,000 tàbí 70,000 nílẹ̀ Yorùbá, 50,000 tàbí 70,000.
Ìwọ wá jókòó lórí 50,000, 70,000 yẹn, ìwọ plan gbèsè ayé ẹ lórí ọ̀rọ̀ oko náà. Kò sí nǹkan kan tó lówó lórí mọ́ lẹ́yìn àwọn olóṣèlú tó ń jíwó wa. Kò sí nǹkan kan tó tún lówó lórí mọ́ bí àgbẹ̀ báyìí, torí àdánwò ti bá iṣẹ́ àgbẹ̀. 60 something ni wọ́n ń ta àpò rice, above 60,000. Sójà mi ò gba 60,000 ní salary, ọlọ́pàá mi ò gba 60,000 ní salary, àwọn òṣìṣẹ́ ìjọba mi ò gba 60,000 ní salary. Kí ni wọ́n ṣe? Kí ni kí wọ́n ṣe? Kí ni kí wọ́n ṣe survive? Gbogbo yẹn àwa fi ilẹ̀. Ọ̀rọ̀ wọ́n ń bọ̀ apá wá o, wọ́n ń bọ̀ apá wá o, wọ́n ń bọ̀ apá wá o nìkan lẹ ṣàgbédání sá. Ẹ má fi ẹ̀mí wa monetize now. Ẹ má fi ẹ̀mí wa monetize. Tọ́lọ́wọ́n bá ṣe fún yín lórí YouTube yín yóò ṣe náà. Kò dìgbà tẹ́ ẹ bá fẹ̀mí wa monetize owó sórí YouTube yín náà. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé gbogbo wa ló yẹ ká máa ṣiṣẹ́ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí. Iṣẹ́ yẹn ló yẹ ká máa ṣe. Tí ìfọwọ́sowọ́pọ̀ bá wà láàrin àwọn gómìnà South West tí wọ́n mú àwọn nǹkan kan jọ ṣe láṣepapọ̀, wàláì, láì tí ì jẹ́ pé wọ́n pín wa, tó bá yá, àwọn ará North ọmọ rí wa bí ẹni pé àwọn ọmọ Yorùbá yẹn ti lọ jàre. Àwọn ọmọ Yíbò ọmọ rí wa bí ẹni pé àwọn ọmọ Yorùbá yẹn, because à ń ṣe nǹkan kan náà, nǹkan mọ̀, a dẹ̀ fi ń gbéra wa lárugẹ, a dẹ̀ fi ń dín àdánwò tó ń bá wa lórí jíjẹ mímu yìí, a fi ń dín kù. Ẹ̀yin èèyàn, a máa ń kó bára wa gan gidi mọ́ ni. Wàláì, assumption wa yẹn n ta fi ń dálẹ̀ láàrin ilẹ̀ Yorùbá, ó lágbára o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń jáde, that's why tẹ́ fi rí ẹ lè rí ní sàṣàlẹ́ńtẹ́ lè rí nílẹ̀ Yorùbá sìn tó jẹ́ blogger tó máa sọ̀rọ̀, wọ́n tó ti wọlé dé o, wọ́n tó ti ń pààyàn bí báyìí o, wọ́n tó ti ṣe kinní kan o. Ṣé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá la máa pariwo fàyè ni? Ẹ dákun, nígbà tí àwọn China fẹ́ gbara wọn lọ́wọ́ gbogbo àgbáyé, wọ́n mọ odi yípo ara wọn báyìí, wọ́n mọ fẹ́ǹsì yípo ara wọn. China mọ fẹ́ǹsì yípo ara wọn. Wọ́n dẹ̀ allow àwọn ọmọ wọn kan láti jáde lọ sí London ní o, America ní o, Canada ní o, Germany ní o, àtàwọn ìlú bẹ́yẹn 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 láti lọ kọ́ nípa one thing or the other. Tán bá dẹ̀ ti kọ́, wọ́n sàkó ń bẹ̀, wọ́n padà lé nìyẹn. Ẹ dákun, ẹ wo ohun tí China dà mọ́ gbogbo orílẹ̀-èdè lọ́wọ́. Ẹ wo ohun tí China dà mọ́ gbogbo orílẹ̀-èdè lọ́wọ́. Àwa náà, láì jẹ́ pé a ti rí, kí ló ń porúkọ ẹ̀, láì jẹ́ pé a ti rí òmìnira tá à ń sọ ìgbà, a lè fúnra wa lómìnira náà. Ariwo ikú, àrùn, nǹkan kan tá à ń pa yìí nǹkan ló lè fún wa lómìnira. Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ká wo kí la lè máa ṣe é sìn tí ó fi dàbí ẹni pa ti ní òmìnira nílẹ̀ Yorùbá. A lè máa jọ ṣe àṣepọ̀ tí ó fi dàbí ẹni pa ti jọ ní òmìnira. A lè má búra wa mọ́ èbú òsì táwọn èèyàn máa ń búra wọn yẹn, tí yóò fi jọ wípé Yorùbá ti ní òmìnira. Àwọn kan ní Yorùbá ò dáa. Mo máa ń sọ fáwọn tó ń sọ pé Yorùbá ò dáa pé bàbá àti ìyá tó bí wọn ní ò dáa, torí pé àwọn èèyàn kan ò mọ irú wa ìrí tán fi ṣe wá lóore. Ṣé àìdá ló yẹ ká fi gbẹ̀yìn irú wọn? Àwa náà bá a dẹ̀ ṣe mọ yìí, àwa náà mọ àwọn èèyàn kan rí tá a fi ń ṣe wọ́n lóore, so kí wọ́n pè wá lára ìdá ni. Ibi tá a gbé là á ṣe. Ẹ lọ sọ́dọ̀ Yíbò, ẹ mọ̀ pé ẹni tó bá gbé pẹ̀lú Yíbò ní ìlú wọn náà, wọ́n mọ̀ pé àwọn náà ò dáa. Ní Anambra, ó lè ralẹ̀ ní Imo, ó lè ralẹ̀ ní Imo. Lọ́dọ̀ tiwa, elédè tó bá rí ó jẹ́. Kódà kí ọmọ ìyá rẹ tó jẹ́ Yorùbá kó fẹ́ ra lé 70,000 àbí ó fẹ́ ra lé 50,000 lọ́wọ́ ẹ̀, kó ti kó 30 or 40,000, 40, kó fẹ́ ra lé 50 million, sorry, ilé 50 million lọ́wọ́ ẹ̀, kó ti kó 30 àbí 35 àbí 40 sílẹ̀, kó máa struggle fún àti rí 10 yòókù. Tọmọ Ìgbò kan bá ti dé, tó bá fi common 2 million lé iye tẹ́lẹ̀ yẹn fẹ́ rà lọ́wọ́ ẹ̀, Ó gbowó lọ́wọ́ rẹ̀, ó lọ́ọ́ dá owó ọmọ ìyá rẹ̀ padà ní o. Yorùbá ò sì da, ìjọba náà nìyẹn wà lọ́wọ́ ẹ̀, àbí ìjọba náà ló ń ṣe yẹn? Ntàwa gangan lè kọ́kọ́ change tí ó dàbí ẹni pé ìjọba àwa ara wa ti tẹ̀ wá lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá, ó pọ̀ gan ni, ó pọ̀ gan ni. Àwọn àdánwò tó ń bá wa nílẹ̀ Yorùbá yìí ṣe kékeré, tí ò dẹ̀ kan ìjọba lọ́wọ́, tí ò kan ìjọba lẹ́sẹ̀. Màá tó mú àwọn nǹkan kan wá fún yín kẹ́ ẹ wá wo bí àwọn ayé ṣe ń risk life wọn lórí títì, lórí títì main road. Wọ́n ti mú tìrìkọ́tà ọ̀nà, wọ́n sì tó ọjà sí tìrìkọ́tà ọ̀nà, wọ́n tó ọjà sí. Ọ̀pọ̀lọpọ̀ nínú ilé wa tá à ń kọ́ nílẹ̀ Yorùbá, kò síbì kan tá a lè gbé, kò sí ọ̀pọ̀lọpọ̀ yẹn ni ò lè gbé mọ́tò kọjá síwájú ìta ẹ̀ nígbà tí ọ̀sán náà gbogbo ẹ̀ náà á máa di mọ́ra wa ni. Gbogbo irú àwọn nǹkan tó yẹ ká mójútó ń sìn, ká máa sọ̀rọ̀ lé lórí kí ìyípadà ọmọ bá wa di ọjọ́ tí Ọlọ́run jẹ́ kí òmìnira ó tẹ̀ wá lọ́wọ́. Àṣẹ yẹn ẹjọ́ wọn ń pa wá yìí, wọ́n ti ń bọ̀ láti ibì kan o, wọ́n ní wọ́n ti débì kan, ẹjọ́ yẹn nìkan là ń rò, àti ẹ̀wọ́ ọ̀nà bí ó ṣe dá a mọ́ rárá. Gbogbo ẹjọ́ yẹn, gbogbo ẹ dẹ̀ mọ̀ pé íńtánẹ́ẹ̀tì làwọn èèyàn ń lísìn sí jù sí. Àwọn bàbá tiwa tí wọ́n wà ní igbó káàkiri àti ní wọn gbọ́dọ̀ pariwo mọ́, wọn ìdẹ́ ìpariwo nǹkan kan bọ́ bọ́n bá pariwo mọ́, èyí tán bá ń gbọ́ ní èyí táwọn èèyàn bá ń gbọ́ ní orí íńtánẹ́ẹ̀tì yẹn, ó ń dẹ́rù bà wọ́n ni. Ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́ẹ̀dẹ̀ ń sọ yìí, ẹ̀ mọ̀ nǹkan tó ń lọ, wọ́n ní wọ́n ní yìí náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ọdún àwọn tá a dẹ̀ mọ̀ tó ń lọ, tó ń lọ yìí ṣe nǹkan tá a máa gbé wá sí orí YouTube, but síbẹ̀síbẹ̀ náà kò tẹ́yín lọ́rùn. A mọ̀ pé àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé nílùú òyìnbó ẹ̀yin lẹ máa kọ́kọ́ rí nítòótọ́, wàláhì ẹ̀yin lẹ máa kọ́kọ́ rí. Ṣùgbọ́n bí ilé kan jóná, mọ́tò kan ṣèkínní kan, àwọn kan jàǹbì kan, àwọn nìyẹn. Ẹ̀yin ò bá wa wo àwọn inú igbó yìí náà ó. Àwọn Yorùbá náà ò sì tú ara sílẹ̀ lórí igbó yìí. Ẹ má fi ọ̀rọ̀ kínní yìí dẹ́rù bà àwọn èèyàn mọ́, ẹ má fi dẹ́rù bà àwọn èèyàn. Ẹ jẹ́ ká prepare ara wa fún òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká máa prepare àti prepare fún rárá. Tá a bá gba òmìnira bí a ṣe wà yìí, ebi ní ó fẹ́ pa wá kú, torí pé a plan báwo la ṣe lè jẹun. Ok, tá a bá gbòmìnira sí, ṣé gbogbo àwọn tó ń bọ̀ láti gbogbo àwọn tí ó tá a mọ̀ pé diaspora ti sú wọn, wọ́n fẹ́ wálé, ṣé gbogbo wọn náà kò ní wọ́n padà sí tí wọ́n lọ mọ́ dáko? Ṣé gbogbo wọn padà sí lọ mọ́ dáko? Àbí ẹni tó ti mú bàbá tiẹ̀ wálé, ọmọ bàbá àgbẹ̀jọ sí tó ti mú bàbá tiẹ̀ wálé láti bíi 10, 15 years tí ò róko mọ́, ṣé òun ni ó tún mú àwọn yẹn padà lóko sí? Bẹ́ẹ̀ tá a bá dẹ̀ reason pẹ̀lú ara wa, nǹkan yẹn a lè máa ṣe díẹ̀ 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 díẹ̀, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbó tó ń dẹ́rù bà wá yìí pé àwọn Fúlàní ráyè farapamọ́ sí, tó bá jẹ́ pà ń dá wọn lóko ni wọn ò ní ráyè farapamọ́ síbẹ̀, wọn lè ráyè farapamọ́ síbẹ̀. Àwa la ní igbó, àwa la fi igbó lẹ̀. Igbó tó wà lẹ́gbẹ̀ẹ́ ìlú, àwa la fa àwọn igbó yẹn lẹ̀ tá a make use of it. Táwọn Fúlàní tí wọ́n ń gbé gbó, tó jẹ́ pé inú ilé, inú igbó nìran tí wọ́n gbé, tí wọ́n fi ń gbé bẹ̀, tó fi di wípé àwọn aláìdáa nínú wọn, wọ́n ń ṣe bí òtítọ́. Wàláì, mo fi gbogbo ẹnu mo fi sọ fún yín bẹ́ẹ̀, bí yẹn bú mi jù bẹ́ẹ̀ lọ, tí n bá rí ni màá máa sọ, mi ò ní parọ́ fún yín. Wàláì, kìí ṣe gbogbo Fúlàní ni ò dá. Àwọn Fúlàní kan wà tán sì ran àwọn òbí wa lọ́wọ́ nínú àwọn igbó yẹn sìn. Bọ́ ẹ̀yin ò lè mọ yẹn. Kì í ṣe páwa kàn mọ̀ nìkan, àwọn nǹkan tá a jọ dá sí ni, tó jẹ́ pé àwọn yẹn náà ń rí àwọn Fúlàní tí wọ́n ń jalè yìí bíi ọ̀tá àwọn, torí wọ́n ń kó màálù àwọn yẹn náà, wọ́n ń gba màálù máwọn yẹn náà lọ́wọ́. Tán bá ti ń darán lọ níbi tí wọ́n bá ká wọn mọ́, ibẹ̀ ni wọ́n ó ti pa wọ́n tàbí kí wọ́n ó dè wọ́n mọ́lẹ̀, kí wọ́n kó gbogbo màálù wọn. Lè kó mẹ́jọ, wọ́n lè kó 10, wọ́n á kó nu pickup, wọn á lọ. Ní tí wọ́n ń ṣe fún àwa, wọ́n ń ṣe fáwọn náà. Kì í ṣe gbogbo wọn ni ò dá, kì í ṣe gbogbo Yorùbá ni ò dá, kì í ṣe gbogbo Yorùbá ló dá. Ara àwọn Yorùbá kan náà ń sìn tó jẹ́ wípé Wọ́n ń pawọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọn ò mọ tẹ̀rín inú igbó yẹn, tó dáwọn náà mú wọn mọ tẹ̀rín inú igbó yẹn. So tá a bá ti wá mú Yorùbá méjì bẹ́ẹ̀ yẹn tó pẹ̀lú wọn lọ sí nǹkan yẹn, ká lè sọ pé kí wọ́n máa pa gbogbo Yorùbá lókù, gbogbo Yorùbá ò dáa mọ́. Ìdí tèmi fi máa ń sọ̀rọ̀ ni wípé kò síbi tí ṣe ò sí. Bó ṣe wà láàrin Ìgbò, bẹ́ẹ̀ ló wà láàrin àwa Yorùbá, bẹ́ẹ̀ ló wà láàrin àwọn Haúsá. Káwọn ẹni ká máa tẹ̀bà tí Yorùbá ọ̀dà, Yorùbá ọ̀dà yẹn, ọ̀rọ̀ tèmi ò kì í fẹ́ gbọ́ mọ́ ni. Yorùbá ló dáa jù, tó bá wù ọ́ kó gbà, tó bá wù ẹ́ kó má gbà. Gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ ń rí pé wọ́n Yorùbá, àwọn àìdá kọ̀ọ̀kan tẹ́ ẹ̀ ń rí lọ́wọ́ àwọn Yorùbá kọ̀ọ̀kan yẹn, bẹ́ẹ̀ ló ṣe wà lọ́wọ́ àwọn Haúsá kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ló ṣe wà lọ́wọ́ àwọn Ìgbò kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ló ṣe wà lọ́wọ́ àwọn Fúlàní kọ̀ọ̀kan. Àbí àwọn Fúlàní kọ́ la sọ fún yín pé wọ́n lọ jí ẹran àwọn fámìlì wọn kó yẹn ni? Ṣé nǹkan gidi nìyẹn? Yorùbá mélòó ni máa ń lọ kó ẹran? Àwa náà sáà ń sin ewúrẹ́, à ń sin àbúkọ tí gbogbo ẹ̀. Yorùbá mélòó ni máa ń lọ kó tí ó gbé mọ́tò lọ, tí ó lọ fi kó ewúrẹ́ léwúrẹ́? Àwọn kọ̀ọ̀kan tí wọ́n máa ń jarú olè yẹn, ẹyọ kan ni wọ́n lọ jí gbé lóru, wọ́n fi iyọ̀ sí lẹ́nu, kò ní lè ké. Ẹyọ kọ̀ọ̀kan ni. Kì í ṣe pé àwọn eléyìí ó gbé, wọ́n kó pick up lọ nígbà tí wọ́n bá fẹ́ lọ dá àwọn Fúlàní ẹgbẹ́ wọn lọ́nà. So ẹ jẹ́ ká kọ́kọ́ yọ Yorùbá ọ̀dà, ẹ jẹ́ ká kọ́kọ́ yọ kúrò. Ẹ̀yin kan máa blame Yorùbá, ẹ̀yin lẹ̀ jókòó sí ibi tẹ́ ẹ jókòó sí. Ẹ̀yin nǹkan tẹ́ ẹ fẹ́ káwọn ọmọ Yorùbá tí wọ́n wà nílé ó ṣe tí wọn ò lè ṣe yẹn, ìwọ náà kí ló dé tó bá gbogbo yín lẹ ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ ní àwa bàbá yín nílé náà? Ẹ ṣe compel àwa tá a jẹ́ bàbá yín pa lọ́mọ ṣe, tàbá wa tá a jẹ́ family yín náà kájọ lọ́mọ ṣe. Gbogbo alájọ gbọ́dọ̀ pawọ́ pọ̀. Kì í ṣe pé ká máa bú àwọn kan, because ibi tí wọn náà wà yẹn, kí ló ń ṣe ń bẹ̀? Ìwọ náà wálé kájọ wá mójútó náà. Ó dẹ̀ lè wálé nìyẹn. Àjọ máa túra wa, àjọ máa bára wa sọ̀rọ̀, àjọ máa tọ́ra wa sọ́nà pé à báyìí la ṣe lè ṣe. Àwa ti mọ̀ pé àwa ti concede fẹ́yìn wípé ẹ̀yin ti ní ọ̀làjú ju àwa lọ. Ẹ̀yin tẹ̀ ń gbé ìlú òyìnbó, ẹ̀yin ti rí ọ̀làjú, torí ìlú tẹ̀ ń gbé kì í ṣe 400-500 years náà ti lajú, táwa sì wà ní ibi táwa yìí. So a ti mọ̀ pé ẹ̀yin ti darapọ̀ mọ́ wọn, wọ́n ti kó ọ̀làjú ràn yín. Tẹ́ ẹ bá ń bá wa sọ̀rọ̀, kì í ṣe kíkẹ́ máa compel ẹnìkan, ò lè compel ẹnìkan láti lọ ibì kan. Mo ti máa ń sọ̀rọ̀ yìí fún wa ti pẹ́, ṣùgbọ́n àfẹ́ gbọ́. Right wo ni mo ní tí mo fẹ́ pé dandandandan ẹnìkan gbọ́dọ̀ tẹ̀lé mi lọ bí mo lọ? Right wo ni mo ní? Ọmọ téèyàn ń bọ́ gan, tó bá ti pé ọmọ 18 years sí, nǹkan tó bá wù yóò ṣe. "My daddy, I got my own life to live," ló máa sọ fún ọ, kò lè sí nǹkan tó ṣe fún. So bá a bá ń sọ àwọn ọ̀rọ̀ yìí lọ́pọ̀lọpọ̀ ọgbà, bí ìgbà tá à ń monetize life ara wa ni, torí pé gbogbo nǹkan tá à ń risk yẹn, gbogbo ọ̀rọ̀ tí ò tó risk tá à ń sọ yẹn, a fi monetize ara wa lórí YouTube wa ni. Kò dẹ̀ dáa kó jẹ́ pé ẹ̀mí ara wa la máa fi monetize YouTube wa. Gbogbo nǹkan tá a bá ti rí pé àrí dájúdájú rẹ̀, pé àrí kodoro rẹ̀, ẹ jẹ́ ká sọ pé a gbọ́ ni o, a gbọ́ pé àwọn èèyàn báyìí ti dé bí báyìí o. Ká dẹ̀ mọ́ sọ ń sọ ọ̀jàyà, nítorí pé àwa wọn, anybody ló lè sọ anything fún yàn, anybody ló lè sọ anything fún yàn. So èyí tó tiẹ̀ tó wá wọ̀sí, àwọn nǹkan kan wọ̀sí tá à ń ṣe nílẹ̀ Yorùbá. Ní ìgbà kan, mò ń bá àwọn ẹlẹ́sìn méjì jà lórí pé wọ́n gbógun ti ẹ̀sìn kẹta. Mò ń bá àwọn mùsùlùmí, Kìrìsìtẹ́nì, mò ń bá wọn jà lórí pé wọ́n gbógun ti ẹ̀sìn kẹta. Ṣé mọ̀ táwọn Yorùbá, ṣé mọ̀ tí àwọn ẹlẹ́sìn àbáláyé ń ṣe ń sìn tó ń bà mí lọ́kàn jẹ́ gan? Wàláì, gbogbo oògùn táwa fi máa ń sọkọ lórí Haúsá, sọkọ lórí Yíbò, gbogbo ènìyàn ti fún wọn tán lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn Fúlàní kan wà tó jẹ́ pé bàbá tó bí bàbá wọn, ilẹ̀ ènìyàn bí sí. Bàbá tó bí bàbá wọn yẹn bí bàbá tiwọn náà, ó tún bí ilẹ̀ yìí. Àwọn ọmọ yẹn náà, ó tún bí. Tí Fúlàní mi bá sọ Yorùbá, ẹ̀ lè àìfà gbà pé Fúlàní ni. Tó kò ní sẹ́ ẹ sọ, kò sí ewé tàbí egbò tẹ́ ẹ dárúkọ tí ò mọ̀. Tẹ́ bá wá yá ẹni tí ogun bá ṣẹlẹ̀, ogun bá ṣẹlẹ̀, ẹ jáde. Wọn náà wá ti bàbá ẹ̀ sógun, wá ti ìyá tiẹ̀ náà sógun, wá tàwọn ẹ̀gbọ́n ẹ̀ sógun.
Nígbà tó jẹ́ wípé gbogbo àṣírí táwọn bàbá wa fi jagun ọ̀nà ilẹ̀ tó ń padà tú, ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ̀ẹ́dẹ̀ kìlọ̀ fúnra yín, tẹ́ ń ṣe yìí ò dáa. Bá a bá ń bára wa sọ̀rọ̀, tá à ń bára wa ṣe kinní lórí TikTok tàbí anywhere tàbí lórí Facebook, a sì lè private chat ara wa tá a bá ká fúnra wa ní nǹkan. Gbogbo nǹkan ilẹ̀ ti sọ di tajá tẹran. After all, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn nǹkan tẹ́ ń fún yín, fake ni o. Béèyàn bá fún ọ lóògùn ọ̀bọ̀n lórí íńtánẹ́ẹ̀tì, má jẹ́ wọ́n dojú nǹkan bá kọ ẹ́ o, wọ́n pa ẹ́ má bàbá ẹ̀ lọ́wọ́ ni o. Lọ́pọ̀lọpọ̀ ní wọn mi ní kò sóògùn bọn, mi ò ní kò sí àwọn tó mọ̀, ṣùgbọ́n majority àwọn tó ń fún yín lóògùn tó máa ní ẹ lọ ṣe kíní kan báyìí, ẹ lọ ṣe kíní kan báyìí, ṣé kárí mi ni o. Kò lóògùn kankan o, kò lóògùn kankan o. Mi fẹ́ dárúkọ ẹnìkan ti pè mí ní ọdún kan, ó ti pẹ́ gan o. Ẹni tó tóbi gan ni tí gbogbo the whole world mọ̀ nígbà yẹn. Ọ̀rọ̀ ogun NADECO nǹkan kan yẹn ni. Ah, àwọn Sokoti, ah, ṣe bí onítíátà àti ẹlẹ́yìn àgbàlagbà ní ẹ sẹ́yìn náà máa wò wá ràn bẹ́ẹ̀ yẹn ni. Ẹ kò sóbì oògùn olóògùn bọ́n kankan tẹ́ fẹ́ mú wa dé ni. Èmi àti àbúrò mi kan náà tó ní orúkọ dáadáa, kò sí láyé mọ́sẹ̀, ó ní orúkọ dáadáa, ó tẹ̀lé mi lọ. Èèyàn márùn-ún ló tẹ̀lé mi lọ́jọ́ náà. Jọ́ tí màmá yẹn sọ ọ̀rọ̀ yẹn fún mi, wá ní à, ẹ má bínú, ìyá tó fẹ́ràn mi ni o, èmi ni mo máa ń káwọn yẹn lọ. Wọ́n ní à, ẹ má bínú ìyá wa, ẹ mò ń lọ sí Ìbàdàn lọ́la. Ṣé rí oògùn ìbọn kì í ṣe nǹkan téèyàn máa ń wá anyhow. Tírú wa bá máa kó oògùn ìbọn wá fún yín, a gbọ́dọ̀ rí i pé wọ́n ti lò ó ṣiṣẹ́. Kì í ṣe pé ká wá máa endanger life yín, ká máa risk life yín. Pé ọ̀la tí mo dẹ̀ ń travel yìí, màá dé ní Friday, màá dé níjọ́ 5. Ọ̀la yẹn ọjọ́ Monday ni mo ní màá dé níjọ́ Friday. Tá n bá ti dé níjọ́ Friday, ẹ fún mi bíi 3-4 days, màá fi wá àwọn àgbààgbà lọ tí wọ́n lè bá wa ṣe nǹkan tẹ́ fẹ́ yẹn. Ṣe mọ̀ pé bó mo ṣe lọ, bó ṣe dijọ́ kejì, ara àwọn tí wọ́n tẹ̀lé mi lọ, láì bá mi sọ anything, wọn pè mí lórí fóònù wọn àti kan, wọ́n dẹ̀ kóra wọn lọ sí ọ̀dọ̀ woman yẹn. Wọ́n lè lọ sọ pé wọ́n dárúkọ Sokoti lẹ́nu gate ni wọ́n fi sílẹ̀kùn fún wọn. Wọ́n wá débẹ̀ tàn bọ̀ tí nítorí pé ẹni yẹn náà ti máa ń rí wọn pẹ̀lú mi, kò sọ̀rọ̀. Ah, báwo ni iṣẹ́ wa? Ok, ah, ibi jọ Friday ni bàbá Sokoti làwọn máa ní wọn ní ẹ, ah, jọ Friday náà máa dé, ṣùgbọ́n a ní àwọn kan tó dájú a fẹ́ wá test fún yín. Gbàtí bàbá Sokoti bá dé, àtúnjọ máa wá àwọn yòókù náà káàkiri. Ẹni wá ní, ah, ẹni àwọn oògùn tó ìbọn tó dájú náà yẹn. So ọmọ tí mò ń sọ yẹn, artist ni, ó ti kú lónìí o, ṣùgbọ́n lórúkọ o, ó náà lórúkọ o. So wọ́n á sọ fún màmá wa, sọ pé òkè àwọn ẹ, ṣé wọ́n ti test ẹ̀? Wọ́n ní àti test ẹ̀, ṣùgbọ́n á test ẹ̀ lójú yín. Ọmọ mi yẹn wá gbé kinní yẹn, ó wá gbé kọ́rùn báyìí nínú sitting room wọn. Ó wá ní kí wọ́n lọ gbé bọ̀ wá, kí wọ́n yìnbọn fún un. Ìyá yẹn wá ní, "Ọlọ́run ní Báyọ̀ mi jẹ́ inú ilé ìkọ́. Àà, kí ló dé? Ìwọ làbúrò yìnbọn sí yín? A ní turkey, a ní ẹdìẹ, a ní ẹran nínú ọgbà wa yìí tá a máa mú, tá a lè mú síbọ̀ sẹ́yìn bẹ́ẹ̀, kẹ́ lọ fi test àwọn oògùn yín. A máa yìnbọn mọ́yàn nínú sitting room." Àsọlọ́ ló ní kí máa yẹn sọ bẹ́ẹ̀. Ní wọ́n bá ní kí wọ́n lọ mú bóyá díẹ̀ ní àti ẹni àbí pẹ́pẹ́yẹ náà ló ń jọ́nà mi mọ̀, but either ẹdìẹ tàbí pẹ́pẹ́yẹ ni wọ́n tẹ́ran. So but kan tó mẹ́ran dé, àwọn náà ti jẹun lọ jìnnà, káwọn tó rí ẹran mú dé, wọ́n ti lo pẹ́pẹ́yẹ àti ẹdìẹ yẹn. Wọ́n kí òkun yẹn bọ́ òkè ògùn yẹn sí wọn lọ́rùn, wọ́n di ògùn yẹn mọ́ wọn lápá, wọ́n bá gbé wọn síwájú, wọ́n bá mú AK-47 méjì, ní wọ́n bá nà sí pámù. Àwọn ìyẹ́ àwọn ẹdìẹ àti pẹ́pẹ́yẹ yẹn, ó dẹ̀ bà gbogbo àdúgbò jẹ́.
Gbogbo ẹ̀jẹ̀ pẹ́pẹ́yẹ àti kínní ó wá fọ́n sí gbogbo ara ògiri wọn báyìí káàkiri káàkiri káàkiri. Ìyá yẹn dìwọ́ mọ́rí ni pé ha ha. Ibẹ̀ yẹn nìyá yẹn ti wá sọ fún wọn wípé ọ̀dàlẹ̀ ni yín, ọ̀dàlẹ̀ ayé àtọ̀run ni yín. Ẹ̀yin kọ́ ni mo bá sọ̀rọ̀ oògùn ìbọn náà? Ṣé bàbá Sokoti mo bá sọ̀rọ̀? Ṣé bàbá Sokoti lẹ mọ́ ń tẹ̀lé wá bí? Ṣé ẹ mọ̀ mí ni? Ìyá yẹn wá jèrè ọ̀rọ̀ lára wọn gan. Ìyá yẹn wá sọ pé ṣé ẹ mọ̀ pé nǹkan tẹ́ ẹ mú wá yẹn, oògùn tẹ́ ẹ mú wá yẹn, ó lè ṣiṣẹ́, ṣùgbọ́n nítorí pé ẹ ti dalẹ̀, ó lè jẹ́ ilẹ̀ tẹ́ ẹ dà ní ó jẹ́ kó oògùn yẹn ó ṣiṣẹ́. Ìyá yẹn ló tún sọ bẹ́ẹ̀ yẹn fún wa. Ìyá yẹn ló tún sọ bẹ́ẹ̀ fún wa. Gbogbo ìwé tá à ń gbà fi oògùn sílẹ̀ gan, ó lè máa ba ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi oògùn jẹ́. Ẹ sóògùn fẹ́ ẹni ẹ fún ẹlòmíì lóògùn, lóòótọ́ gbogbo nǹkan yẹn lẹ fún tó pé, ṣùgbọ́n nítorí pé ó ti já sí ìwà ọ̀dàlẹ̀, torí ara àwọn ìran tí ó padà gbébọn sí wa lọ́la lẹni tẹ́ ẹ fún lóògùn yẹn tàbí lẹni tó lọ sí oògùn yẹn, oògùn yẹn lè má jẹ́, omi ó sì jẹ́, omi ó jẹ́. So ṣé ẹ wá ń ró wọn lágbára against àwọn ọmọ ìyá yín nìyẹn, tó fi jẹ́ wípé oògùn ló tó kù tá a tún fi ń yangàn lórí, instead kí gbogbo yín náà kí a jọ pawọ́pọ̀ ká mọ bá ṣe tún ilẹ̀ Yorùbá yìí ṣe. Ní tá a bá rí i pé kò tó, ká sọ bí ó ṣe ṣẹ́kù. Ọlọ́mú yín. Àwọn ọmọ Haúsá náà ti ń pariwo sí pé àwọn náà fẹ́ lọ. Àwọn náà ti sọ pé àwọn náà fẹ́ lọ. Àwọn náà ti répo ọ̀nà bíi mẹ́ta, wọ́n ti répo ní north, torí epo ni wọn ò fẹ́ fi wálẹ̀ tẹ́lẹ̀. Ọ̀nà bíi mẹ́ta wọ́n ti répo north. So tó bá jẹ́ pé àwọn náà lọ́lọ́run wá lò sí kan ní dandandandan àwọn ń lọ, táwa ọkàn tí wá dẹ̀ ti sí, tọkàn Yíbò ti sí, tí gbogbo ẹ̀ wá rí bẹ́ẹ̀ náà, tó wá jẹ́ pé within bíi 4, 5, 6 months Ọlọ́run ti ṣe kíní yẹn ti rí bẹ́ẹ̀, ẹ dákun, kí la máa jẹ? Bá bí gbogbo wa bá tiẹ̀ wá fẹ́ padà oko, ṣé ń tá a bá gbìn ṣe 3, 2 months láti máa kó èrè oko wa, ká ní àfọ àwà first láti padà sóko lọ dáko? Ṣé nǹkan tá a bá gbìn, ṣé iṣu, sóṣù 3 láti máa wá iṣu? Ṣé àgbàdo, ṣé 15 days lẹ́ẹ̀mọ́ tẹ́ bá gbìn àgbàdo lẹ́ẹ̀tì máa rí àgbàdo gé? Àti bẹ́yẹn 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 lọ. Mo kàn fẹ́ bẹ̀ wá pé ẹ̀yin èèyàn mi, mo kàn fẹ́ bẹ̀ wá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká yé dẹ́rù bara wa. Assumption tẹ́ ẹ̀ ń sọ yìí, pàápàá jùlọ ní diaspora, ó ti pọ̀ jù. Ẹ má fi kó bá wa, ẹ má fi kó bá wa. Àwọn bàbá wa wà nínú igbó, àwọn èèyàn wà nínú igbó tí wọ́n ń fi ẹ̀mí wọn ṣọ́ tiwa. Àwọn Àmọ̀tẹ́kùn ń bẹ nínú igbó, àwọn OPC ń bẹ nínú igbó, àwọn Àgbẹ̀kọ̀yà wà nínú igbó, àwọn sọ̀lúdẹ̀rọ̀ wà nínú igbó, àwọn ọdẹ wà nínú igbó. Wọ́n dẹ̀ ń ṣe tiwọn fọ́lọ́run, wọ́n ń ṣe tiwọn fọ́lọ́run, torí kò sẹ́ni tó ń sponsor wọn. Wọ́n ń ṣe tiwọn fọ́lọ́run. Kàkà kí gbogbo wa jọ máa pariwo, kájọ máa bá governor yẹn sọ̀rọ̀ pé ẹ ní láti recognize àwọn group tán kóra wọn jọ, tán jẹ́ oníjàgbara fún ọmọ Yorùbá yìí, pẹ̀lú gbogbo ohun tó tiẹ̀ ti ń ṣẹlẹ̀, pẹ̀lú gbogbo ohun tẹ́tí wa ti ń gbọ́. Ẹ ní pariwo yẹn, ọ̀tọ̀ ní tẹ́ máa pariwo. Àbá wọn bá olè wí, àníbi tó ló ń fohùn sí òdá sísẹ́ẹ̀dì kí gbogbo wọn panu pọ̀ ká máa sọ̀rọ̀ sí àwọn olóṣèlú yẹn, àtọ́ ń threaten ara wa ni. Ọdún wo la tó fẹ́ bọ́ nínú irú eléyìí? Ẹ́ ọdún wo la fẹ́ bọ́? Ẹ̀bẹ̀ tí màá kàn bẹ̀ àwọn èèyàn ni pé from now, excuse, ẹ jẹ́ ká padà sóko, ẹ jẹ́ ká padà sóko. Bẹ́ẹ̀ tí ń ròyìn pé ń pààyàn nílẹ̀ Yorùbá yẹn kọ́ náà ń pààyàn o. Ẹ má kàn dẹ́rù bà àwọn èèyàn lásán o. Kíní àgbá olóró tó dún ní Bódìjà, oríṣiríṣi làwọn èèyàn ti sọ, "Ah, àwọn Boko Haram tó ti wọlé bẹ̀." Kò sí nǹkan tó jọ Boko Haram o. Àwọn eléyìí, ọ̀nà àìtọ́ ni wọ́n gbà dé orílẹ̀-èdè yìí. Àwọn tí wọ́n ń fọ́ òkúta nínú igbó, tí wọ́n ń lọ wa nǹkan àlùmọ́ọ́nì wa, àwọn gold wa, nǹkan kan, àwọn náà wà bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ wà nírú ibẹ̀ yẹn. Ojúlọ́lá kan fi sọ́rí.
Yorùbá ò sì fojú kankan wọn, alákan Yorùbá ò fojú kankan tó rí. At least gbogbo àwọn nǹkan yẹn, wọ́n sá máa gbé wá bẹ̀ ni. Wọ́n ròyìn pé tán bá ti ń kó àwọn nǹkan olóró wọn yẹn bọ̀ wá sínú ilé yẹn, àwọn sọ́jà, ọlọ́pàá, wọ́n so àwọn èèyàn nílè máa suspect pé nǹkan kankan tí wọ́n fi wá mọ́tò wọn wọlé, tí wọ́n fi lọ máa kó àwọn nǹkan yẹn sí inú ilé yẹn. Ọmọ ìlú wa ẹyọ kan ló sì wà ńbẹ̀, àwọn foreign kínní méjì. Kínní yẹn yíwọ́ ni, kì í ṣe pé wọ́n yìn fúnra ra wọn kọ́. Kínní yẹn offload fúnra rẹ̀. Ilé méjì ló wọlẹ̀, ló wọlẹ̀. So ẹ má jẹ́ ká sọ ní sọ, ẹ má jẹ́ ká máa fi gbogbo nǹkan dẹ́rù bà wá nílẹ̀ Yorùbá mọ́. Ẹ̀rù tá à ń dá bara wa ẹ ti pọ̀ jù. Yorùbá lójoojú, ẹ̀rù tẹ̀ ń dá bà wọ́n yìí lọ. Ah, ṣé bẹ́ẹ̀ sí pẹ̀lú wa bọ́ọ̀ là ń gbé bẹ̀ tí yín ṣe wá máa le ju tiwa lọ? Lóòótọ́, mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nú yín ń tẹ̀ náwó, àwọn tẹ̀ náwó lé lórí náà ni àwa náà lè náwó lé lórí. Gbogbo iṣẹ́ 24 hours tẹ́lòmíì ń ṣe in diaspora, àwa yẹn náà lè ná lórí. Inú yín ọ̀dẹ̀ lè dùn kí wọ́n pa wá nípakúpa, ṣùgbọ́n at least kẹ́ ẹ tó sọ nǹkan síta, ẹ máa rí i nà ó. Ṣe bí ngbà míì ilé ajó, orí íńtánẹ́ẹ̀tì ni màá ti rí táwọn ará ìlú òyìnbó jù pé ilé ń jó bí báyìí, ìlú yẹn làwọn àdẹ̀wà rẹ̀ ti rí. Ìgbà tẹ́ ẹ ti rí yẹn nìyẹn, àwa ò sì ní bá jiyàn lórí yẹn. Ṣùgbọ́n ibi táwa wà tẹ́yìn ò lè rí, ìtawà bá ń rí yẹn, tẹ́ ẹ bá rí, ẹ máa perú wa ní kọ̀ọ̀kan kájọ máa sọ lórí kìíní. Ẹ má jẹ́ ó jẹ́ nǹkan à ń gbé lọ sí orí íńtánẹ́ẹ̀tì mọ́. Ẹ má jẹ́ á bá àràn ọmọ Yorùbá jẹ́. Yorùbá kulẹ̀ lójo tẹ́lẹ̀, Yorùbá kọ̀ọ̀kan, àwọn Yorùbá ló láyà. Ẹ̀tọ́ wa ojo yẹn, ẹ̀tọ́ wa fún wọn ní ojo yẹn, gbogbo tí ẹ̀rù ó fi máa bá wọn yẹn lẹ́tọ́ wa ń sọ. Why, why? Ṣé ẹ fi kulẹ̀ gbọ́ ìjọ kan kí wọ́n mọ́ pààyàn rẹpẹtẹ ní North ni? Ẹ kulẹ̀ gbọ́ ìjọ kan kí wọ́n mọ́ pààyàn rẹpẹtẹ ní North? Bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ń pa nílẹ̀ Yorùbá o. Wọn ò lè rí wọn pa bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá o. Ẹ má bínú, I'm very very sorry to say this. Wọn ò lè rí kò míì wípé nǹkan kọ̀ọ̀kan kò lè máa wáyé níbí náà, nítorí wípé tó bá fi lè mú àlejò tó wọ inú ìlú kan, tó bá nawọ́ sí sàárè afọ́jú ni, ó ti lọ́wọ́ onílé nù ni. Àwọn olórí burúkú, àwọn tí ò níran nínú wa, nínú àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan ti darapọ̀ mọ́ wọn láti fi wọ́n mọ̀nà. Àwọn inú igbó yẹn, wọn ò mọ̀nà ń bẹ, àwọn ni wọ́n mú wọn mọ̀nà, àwọn ni wọ́n mú wọn bí wọ́n ti wọlé, ibi tẹ́ gbà jáde, ibi tẹ́ lè gbà lábùjá, torí tẹ̀rín ti wa ní ibi táwa mọ̀ dáadáa dáadáa ni. Ó ní mo fi ń bẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé state police ó ti overdue, state police ti overdue. Ńgbà wọn bá gbà mí sọlọ́pàá tó jẹ́ pé inú local government mi náà ni mo ti ń ṣiṣẹ́, ṣebí local government yẹn náà lójú mi sálẹ̀ sí tẹ́lẹ̀. So kí ni màá wá ní mi ò mọ̀? Ibo ni màá sọ pé oko wo ni màá sọ pé mi ò mọ̀ ibi tó jáde sí? Igbó wo ni màá sọ pé mi ò mọ̀ ibi tó jáde sí? Ẹ̀yin èèyàn, mo bẹ̀ wá ní o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run níjà fojú sunkún ara wa. Mo appreciate pé ẹ fẹ́ ká kú ni, ṣùgbọ́n igbe yín ti ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan sára láì tí ì rí Fúlàní. Igbe yín ti ń pa àwọn èèyàn kọ̀ọ̀kan sára. Ẹ lè máa pé àwọn èèyàn kọ̀ọ̀kan, àwọn ọmọ yín kọ̀ọ̀kan tẹ̀ ẹ ní, ẹ máa interview wọn, wọ́n máa bá yín sọ ohun tó ń lọ nínú igbó náà. Kì í ṣe gbogbo tó ń lọ nínú igbó sì la lè máa kó sórí íńtánẹ́ẹ̀tì, torí àwọn bàbá tiwa náà ò dúró. Àwọn náà wọ́n ń lépa gbogbo ẹni tó fẹ́ máa gbẹ̀mí àwọn ọmọ wọn, gbẹ̀mí ìyàwó wọn, jí àwọn ọmọ wọn gbé, jí ìyàwó wọn gbé. Ẹ̀dẹ̀ wá ń pè wọ́n lọ́lẹ̀, wá tiẹ̀ wá ń sọ bí ẹni pé kò tiẹ̀ sí nǹkan kan tí Yorùbá ṣe. Yorùbá ò tiẹ̀ ṣe nǹkan kan lórí life and property wọn. Ẹ mọ̀ sí eléyìí mọ́ náà, kò dáa bẹ́ẹ̀ náà. Ẹ mọ̀ sí eléyìí mọ́, kò dáa. Ẹ fẹ́ bí fi bí sú àwọn tán wà nínú igbó yẹn ni. Ṣé ẹ anyway, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ̀ lè gbọ́ bọ̀tẹ́ ẹ̀ nídìí láti gbọ́ náà. Nítorí important jù ni pé kí àwọn ọ̀ràn yín ó sì kí ọ.
Tó bá jẹ́ pé káwọn ọ̀ràn yín ó sì kí ọ ni, ẹ jẹ́ abára wa sọ̀rọ̀ lórí fóònù, ká máa béèrè lọ́wọ́ tó bá, ká máa béèrè tó bá jọ wá lójú lọ́wọ́ wa, káwọn tẹ́ ń wà ní ó lè explain fún wa. Kò ní jẹ́ lórí íńtánẹ́ẹ̀tì láti máa sọ̀rọ̀ ara wa. Ojú òní tì wá, àní fojú sunkún ara wa. Ẹ jọ, mo bẹ̀ ọmọ, mo bẹ̀ ìran Yorùbá, ẹ má jẹ́ ká dẹ́rù bara wa mọ́. Ilẹ̀ Yorùbá secure, ilẹ̀ Yorùbá secure pẹ̀lú ògo Ọlọ́run. Ilẹ̀ Yorùbá ó dẹ̀ secure. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, state police ó ti overdue. Tẹ́ ẹ bá tiẹ̀ kọ́kọ́ ṣe yẹn fún wa ná, a mọ̀ pé nígbà tẹ́ ti decide pé ẹ mọ̀ fáwọn èèyàn ní license iná àti license kí ni wọ́n ń porúkọ ẹ̀, epo, ó ṣeé ṣe láìpẹ́ láì jìnnà kí epo máa wálẹ̀. Ṣùgbọ́n bí epo bá ń wálẹ̀, sépo láà máa mu ni? Sépo láà máa mu? Sépo láà máa jẹ? A ní láti provide the enabling ground fún ara wa láti lè jẹ, láti lè mu. Bàbá wa fẹ́ provide ẹ̀, á padà sóko o. Kò yẹ kó jẹ́ pé àwọn tí wọ́n ń pa níjoojúmọ́, tí wọ́n ń kó àwọn 50, 100 wọnú gbónú wọn, kò yẹ kó jẹ́ pé oúnjẹ tí wọ́n ló tó ń ṣẹ́kù tí wọ́n wá ń tà fáwa o. Kó jẹ́ pé ètò bá ṣẹ́yìn táwọn bá jẹ kù ìlà wa ń tẹ̀ bàtì láti ra o. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ sísà, ẹ dákun torí Ọlọ́run. Gàárì, àti ra kóńgò gàárì mo ti lọ́dún yìí nínú, sorry, nínú ọdún tá a lò tán yẹn, ìgbà kan wà tí mo sì ra 150, 200 nínú ọdún tá a, bóyá bíi January, February àbí nǹkan. Ẹ sísà, gàárì sìn ó ti di 800, 800. Gàárì dẹ̀ ní the cheapest thing tó jẹ́ pé tí bí bá ti ń pa èèyàn sùn lè bú sómi kéèyàn mú, èèyàn lè fi tẹ̀bà. Nígbà tí gàárì kóńgò kan tó bá wọ 800, ẹ dákun, kí ni ìtumọ̀ pé a ní oko, a ní ilẹ̀ tá a lè gbìn wọ́n sí? Ah, tá a bá ń bá lọ báyìí, Ọlọ́run ní jẹ́ pé bí ó pa wá kú o. Bọ́lọ́ ń bá lọ ṣe, tá a bá lọ rí òmìnira tá à ń pariwo yìí gbà, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ìyàn ní ó padà tú wa ká o. N tó yẹ ká máa mójútó ń sìn ní ẹ jẹ́ á máa mójútó. Ẹ gbà wípé tọlọ́run ní ó ṣẹ lórí ọ̀rọ̀ ohun tá à ń wá nílẹ̀ Yorùbá. Ẹ gbà pé tọlọ́run ó ṣẹ. Gbogbo ń tó bá wù kálukú, kálukú ọmọ sọ bò. Èmi gbà pé tọlọ́run ó ṣẹ. Ó dẹ̀ dá mi lójú pé tọlọ́run ó ṣẹ. Àwọn àgbààgbà tí wọ́n ń tẹ̀lé Yorùbá dó, àwọn àgbààgbà tí wọ́n jẹ́ àgbààgbà re nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ń fi dá wa lójú pé n tá à ń wá yóò tẹ̀ wá lọ́wọ́. So bọ́lá ń bá ti wá ṣe, tó bá jẹ́ pé láyé ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà ni wọ́n wá pín kínní la ní òkè kí kálukú dúró ní region rẹ̀ o. Wàláì, gbogbo wàhálà wa, 85% ẹ̀ ó ti solve, ó ti solve. Àwọn kan ń solve lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí èèyàn tó wà ń ta ni òjì àmọ̀ pé kankan ti ẹ̀ ń solve, torí àwọn ọmọ ìyá yín. Ẹ mọ bí ẹ mọ ọ̀pọ̀lọpọ̀ ibi tí àwọn ọmọ ìyá wa náà wà léni tá àti nípò yẹn rí. Ó kéré ọ̀pọ̀, àwọn yẹn náà ṣàṣe fáwọn tó bá súnmọ́ wọn. Bó dẹ̀ ṣe máa ń rotate káàkiri nìyẹn. Gbàtí ìṣe péjọba máa pín owó lé wa lọ, ìyàn tó dé náà la fi ń sọ ẹpín ráìsì, ẹpín kìnìún kan, ẹpín nǹkan kan. Ta ló ń tọrọ owó lọ́wọ́ ìjọba tẹ́lẹ̀? Ta ló ń tọrọ oúnjẹ lọ́wọ́ ìjọba? Ìgbà táwa wà lóko, kò sí nǹkan tó lè wọ́n wa ní bóyá bíi ẹja, ẹran ìgbẹ́ àpá nínú igbó ni, àádẹ wáyà wáyà wá pa, tàkúté wá pa, àádẹ ajá pa. Ẹja nìkan, ajá náà dẹ̀ nígbà yẹn, láyé ìgbà yẹn, wọ́n bá ti da gan wọn lédò bí kan, wọ́n máa kó níbí. Ó lè jẹ́ pé gbogbo àyẹn, àmọ́ bó ṣe dangerous tó pé ẹja tí ó bá mọ orú gan mọ́ lè kú, kò yẹ kí èèyàn jẹ. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ wá. Ọlọ́run wà pẹ̀lú wa. A ní fojú sunkún ara wa, a ní fara gbààwẹ̀. Ẹ má jẹ́ kí Yorùbá fara nira wọn mọ́. Ẹ má jẹ́ ká máa sọ àwọn ìròyìn kàyéfì yìí mọ́.
Mi ò fẹ́ máa dárúkọ ni. Àwọn nǹkan tí mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bà mí lọ́kàn jẹ́ gan. Ó dẹ̀ jẹ́ pé diaspora ló ti ń wá. Mo bẹ̀ yín ni, mo mọ̀ pé lóòótọ́ ó ń ta yín lára, ó ń dùn yín pé gbogbo àwọn ọmọ ya yín tẹ̀ ná gbogbo wọn bá tẹ̀ salary tẹ̀ ń gbà ní 24-hour service tẹ̀ ń ṣe, àwọn ọmọ ìyá yín náà ná lé lórí. Ẹ̀ẹ́dẹ̀ fi kí wọ́n wá pa wọ́n ń pa àyà. Ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ má fọ̀rọ̀ ẹnu yín pa wọ́n káwọn Fúlàní tẹ̀ ń sọ tó dé. Ẹ má fọ̀rọ̀ ẹnu wọn pa wọ́n. Àwọn èèyàn ò lè dáko mọ́ sí, àwọn èèyàn ò lóko mọ́, torí gbogbo tá ń gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì ń jojúmọ́ ń dẹ́rù bà wọ́n. Bẹ́ẹ̀ kò dẹ̀ sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń sọ. Ẹ má jà parọ́ tọ́ra wa jẹ́. Ibi ìlà wa ń gbé, kò sí tó jọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń sọ. Ẹ wàá sọ bí ẹni pé ogun yẹn ti dé, bí ẹni pé wọ́n ti dú gbogbo Yorùbá tán. Kò dáa bẹ́ẹ̀ yẹn náà. Ẹ má dẹ́rù bà àwọn èèyàn. Ẹ jẹ́ káwọn èèyàn dáko, ẹ jẹ́ káwọn èèyàn padà sọ́wọ́ kan dáko. Gbogbo tẹ́ ń sọ yóò le tó bẹ́ẹ̀ yẹn náà. Ah, ó kè ṣe gbogbo àwa Yorùbá ń sìn sáwà sákú òun bíbá yà máa sábọ̀ ń lo òyìnbó ni, àbí ilẹ̀ Haúsá là á sá lọ, àbí ilẹ̀ Yíbò? Àwọn Haúsá tó ń para, tó ń pa ń jojúmọ́ gangan gangan, tí ń jí wọn gbé ń jojúmọ́ gangan, wọn ò láwọn fẹ́ túká, wọn ò ní wọn complain wọn lórí wọn, concentrate wọn lórí bí wọ́n ṣe ń kó àwọn èèyàn jọ láti àwọn ran àwọn security lọ́wọ́ ni. Tó bá tiẹ̀ jẹ́ pé táwa náà ń sọ ni pé òkè bó àwọn security yẹn o, ká tá a bá lè máa ṣe fún wọn o, tí wọ́n fi máa ṣe dáadáa nínú àwọn igbó wa, tí a fi wà lù òyìnbó yẹn, tọkàn wa ó fi balẹ̀ pé nǹkan kan ò lè ṣẹlẹ̀ sáwọn òbí wa. Ẹ jẹ́ àṣẹ yẹn. Táàbọ̀ wa lè ṣe yẹn, ẹ má jẹ́ á dẹ́rù ba àwọn èèyàn, ẹ má jẹ́ á fi ẹ̀rù pa àwọn èèyàn sínú ilé náà. Ah, irú àwa ìyàwó sì ń lo oko dáadáa, àwa ń lo oko dáadáa. Ah, àwa ń dáko, ṣùgbọ́n oko mélòó làwa náà ń dá? Oko tí ò tó gbogbo mọ̀lẹ́bí mi, tí ò tó mọ̀lẹ́bí mi jẹ. Oko tí mò ń dá ò tó mọ̀lẹ́bí mi jẹ. Tó bá ṣe pàwọn bíi mẹ́rin, márùn-ún, mẹ́fà nù mọ̀lẹ́bí mi lájọ ń dáko, àjàjẹ yóò àjàjẹ ṣẹ́kù. So àwọn èèyàn kọ̀ọ̀kan tí ò bá dá, wọn ò rí ọ̀pọ̀ rà. Nígbà tẹ́mi bá ní, tí wọ́n ní, tẹ́ òun ní, ta ní ọ̀hún àtà fúnra wọn? Àwọn kọ̀ọ̀kan tí ò bá kàn lè ṣe ni wọ́n máa rọ́pọ̀ rà láàrin, torí nígbà táwọn náà bá wọn pa àlè jẹ tán, á tà á fún pé kásá mú nǹkan kan wá. Ẹ jọ̀wọ́, bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ẹ má jẹ́ ká léra wa ní eré tí ẹnìkan kan lé wa. Ẹ má jẹ́ ká sọ gbogbo ọ̀rọ̀ tó lè dá wàhálà lẹ́lẹ́ Yorùbá. Then ẹ má jẹ́ abúra wa mọ́, ẹ jẹ́ àfọgbọ́n fara wa mọ́ra ni. Gbogbo èyí tẹ́ ẹ bá jẹ́ Yorùbá, ẹ máa condemn àwọn tó ń bú yàn yẹn, tọ́rọ́pọ̀lọpọ̀ àwọn tó ń bú yàn yẹn, ọmọ Fúlàní, ọmọ Haúsá, ọmọ Yíbò pọ̀ nù wọn o. Ṣùgbọ́n lẹ̀ Yorùbá ni wọ́n bí wọn sí, lẹ́sẹ̀ rí wọn bí ọmọ Yorùbá. Tẹ̀yìn náà wá tún ń gbèsè ẹ̀yìn wọn yẹn o, tẹ́ ń gbèsè ẹ̀yìn wọn yẹn o, wọn kì í sọ ọmọ Yorùbá o. Ọ̀pọ̀lọpọ̀ náà tẹ́rí tán bú Yorùbá, tán bú Yorùbá, tán bú àwẹ̀, wọn kì í ṣe ọmọ Yorùbá o. Wọ́n rúnra wa máàrin wa ni o. So ẹ jẹ́ kí gbogbo wa jọ condemn àwọn èèyàn tí ó máa bú èèyàn nílẹ̀ Yorùbá. Bíbú kọ́ la need, ìfọwọ́sowọ́pọ̀ la need, ìbára wa sọ̀rọ̀, ìfi ìbàlẹ̀ àyà bára wa sọ̀rọ̀ ní tó pè wá sí. Lọ́n Lédùmarè á wà pẹ̀lú wa, ká ní fojú sunkún ara wa pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo bàtẹ́yìn náà ó lò ń bẹ̀ yẹn, wọn ní gbé òkú yín wá bá wa ń lè pẹ̀lú ògo Ọlọ́run. By the time tẹ́yìn náà bá wá padà dé ilé ọ̀hún, gbogbo ń tẹ́ ẹ kó dé, ẹ̀ ní jẹ́ lórí ìdùbúlẹ̀ àìsàn, ikú ò ní gbọ́mọ mọ́ yín lójú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run yín ará diaspora, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mi ò kí sí pé mo wá bú yín, mo wá bẹ̀ yín ni pé ẹ jẹ́ kí gbogbo wa jọ reason along the line, kí ọjọ́ iwájú wa kó lè bá a dáa. Gbogbo ohun tí ẹ̀ ń rò pé kò ní tó yẹn yóò padà ṣẹ́kù o. Ó níbi tá a lè sọ̀rọ̀ mọ́ ni o. Gbogbo ohun tẹ́ ẹ rò pé kò tó yóò padà ṣẹ́kù o. Gbogbo ohun tẹ́ ẹ rò pé ò ní tó wa lọ yóò padà tó wa lọ́wọ́ o. Àfi ká ní sùúrù. Sùúrù ló gbà o. Lọ́run ìlú rẹ̀ wá pẹ̀lú wa. Ẹ ṣé gan.